Ó yá wèrè. Fi charges sórí ẹ̀.
Ṣé mọ̀ tágọ́?
Tí bàbá yẹn ta, fi charges sórí ẹ̀.
Tí ẹ máa bàjẹ́ ni.
Wo.
Kí ló ṣẹlẹ̀?
$500 tí mo promise ẹ.
Má bàa bọ̀.
Lélẹ̀, one, two, three, four, five. Lọ ṣe sí náírà, wàá mọ iye tó jẹ́.
O ṣé gan. In fact, tí bá ní kí n máa gbàdúrà lọ, Ọlọ́run má jẹ́ képe lọ jáde nítorí o ò lè mọ bí mo mọ lóore sí.
Àmín.
Oore tó ṣe fún mi lẹ́nu, Ọlọ́run á fi ọ̀pọ̀ rọ́pò fún sórí ibi tó ti mélèé jáde.
Àmín.
Ọlọ́run á fi púpọ̀ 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 á fi sí.
Àmín. Ó yá, kọjá.
Ìwọ náà ò ní wá láàánú tí o ṣé gan.
Àmín. Àmín. Àmín.
O ṣé gan. O mọ bó ṣe save life mi sí, mo really appreciate.
Àmín. Gun bed.
Gun bẹ́ẹ̀dì báwo?
Gun bed.
Kí ni mo fẹ́ gun bẹ́ẹ̀dì ṣe?
Kò fẹ́ dáa fún mi.
Ìwo ni kí ló fẹ́ gun? Ṣé o ké $500 easy ni?
Kò í sí o.
Oore ló ṣe.
Ọ̀fẹ́ jèrè ni. Ta ni ẹ?
Kí ló wá ṣẹlẹ̀ lórí pé kí n gun bẹ́ẹ̀dì?
Láti pàdé lóòótẹ́ nìyẹn, ṣé kò yé ẹni tó fi wá gbowó?
Ah, igbó má ṣe báyìí.
Kí má ṣe
Ogun máa pa ẹ̀ ní ta ni ẹ?
Ah, ó fẹ́ ràn mí lọ́wọ́ ni àbó fẹ́ fi kọ̀ gbà kan lọ́wọ́ mi lélẹ̀? Ọlọ́run ò ní fi kọ̀ gbà kan lọ́wọ́ ẹ̀.
Ọ̀gbẹ́ni, bá mi kówó jọ, ó ya wèrè rí.
It's okay.
Àmújẹ ń ṣe bí èèyàn gidi fún ẹ látàrọ, olórí burúkú.
Olórí burúkú ni bàbá ẹ, ó ṣiṣẹ́ owó sí mi lọ́wọ́ ni.
À ń kan mí o.
Wèrè á ṣí èrè.
Ó dín ní $500, ó lè fẹ́ kó lọ.
Mo calm down fún ẹ látàárọ̀.
Mo calm down fún ta ni?
Mo dúpẹ́, mo ṣàdá sórí gbogbo àdúrà tí mo ṣe fẹ́, èpè ló máa yí sí.
Èpè máa jẹ́ ti bàbá ẹ.
Olórí burúkú ni ẹ. Ó ń ṣèyàn téèyàn pọ́nlé bó ìwà wọn léèyàn pọ́nlé, àbùkù ló yẹ.
Ah, $500.
Àṣìírè tó bá ti wọ aṣọ orí burúkú ẹ̀ yìí, àwọn léèsì ayé àtijọ́ yìí, mo ti mọ̀ pé orí burúkú òun ló fẹ́ ṣe.
Mo rò pa ṣépè fún ẹ.
Olórí burúkú ni ẹ.
Mo rò pa ṣépè fún ẹ.
Lórí pé ó fẹ́ ṣe mí lóore lónìí, $500 tó ní jẹ́ ká gbọ́.
O ò lè rí tí wàá fi $500.
yọ àdánù. Olórí burúkú ni.
$500, ẹ gbà mí, $500. Ó mọ ètò jẹ́ ní náírà.
Kí ni?
Wo, láàrin 5 minutes, mo fẹ́ sọ ẹ́ di millionaire. Tó bá ṣe $500 yìí, ó mọ iye tó jẹ́.
Mi ò gbọ́n pa o.
Ó mọ iye tó jẹ́. Wọ́n tó wá láti ilé tálíkà yìí. Mo fẹ́ sọ ẹ́ di millionaire.
Àròjù wọn ìwọ̀ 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 ojú ẹ̀gbọ́n lásán tí tó kíyàn fi máa wo nǹkan tó wà nù ilé wa ọdún olórí burúkú pẹ̀lú léèsì ẹ̀yọ̀ kan yìí.
Ojú mi wọjọ́ ọ̀la ẹ̀ níwájú. Ojú mi wọjọ́ ọ̀la ẹ̀
Ọjọ́ láti ẹsẹ̀ kankan ṣe tí mo pé máa rí olórí burúkú tó pé àwọn ẹ̀gbọ́n ẹ̀ ti send owó sí ẹ láti ọ̀hún. Ṣé wọ́n ló ṣiṣẹ́ fún, olórí burúkú?
O ṣe lẹ́gbọ̀n.
Àkúṣe.
Ìyá ò ṣe Ìyá ẹ̀ ìyá ẹ̀ kò ṣe bí ẹ̀gbọ́n
Ṣé wọ́n ló ṣiṣẹ́ fún? Ó wà lè lọ́wọ́ láì ṣe kó máa fi kọ́ gbà kan kó sì lọ.
Mo fẹ́ gba $500. Mo fẹ́ di millionaire.
Olórí burúkú àkúṣe máa pa ó yẹ kí n fún ẹ lọ́rùn pamọ́ bí.
Ibo ló wá lọ? Mo rò pé ìyá wèrè.
Olórí Olórí burúkú kò rí fine skin rí.
Ibo ló wá lọ?
Yé, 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 yé.
Ẹ kọ́kọ́ tọ́jú dọ́là mi.
Ibo wo bára mi ṣe pọ́n.
Àfọ̀nígbò wa kúrò àrùn fún ẹ̀ṣọ́.
Ojú abẹ́ ẹ̀gan ló máa pọ́n bíbá yìí.
Jésù.
Send owó tí mo fún ẹ tó fi wọ mọ́tò wá bíbá yìí.
Àgbákò, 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 mo ṣì lọ pàdé. Mo bẹ́yàn gidi ní.
Tẹ́wọ́ mọ́tò tí mo fún ẹ.
Ní o.
Tẹ́sí òpè.
Ó máa dẹ̀ gbà tí bá tẹ̀ sí ẹ.
Ó ṣe ní mi ṣe nígbà. Bàbá ẹ̀ ṣiṣẹ́ fún mi. Ó dẹ̀ fẹ́ máa lọ.
Ayé ẹ̀ ti ta o.
Ayé bàbá ẹ̀ ta.
Tí ẹ ta o.
Mo nǹkan ṣépè fún ẹ. Bó ṣe ń bọ̀ ọ̀gùn bí ẹran léyà.
O tí o lè fi tiẹ̀ kó bá mi.
Tẹ́wọ́ mi sópè kó fi charges sórí ẹ̀.
Àìjọ ẹ̀kọ́ mo rò béyàn gidi ni ẹni, mo ti gbàgbé pé léèsì tó bá ti wọ̀ báyìí, orí ẹ̀ ó máa ń change. Léèsì ayé àtijọ́ yẹn, àwọn ayé àtijọ́ ló máa affect ọ̀pọ̀.
Ó yá, ṣí àpò ẹ. Ṣí àpò ẹ.
Kó ṣì lọ, kó fẹṣọ mílẹ̀, aṣọ yìí wá ju gbogbo 20,000.
Ṣí àpò ẹ.
Sí mi o.
Mo fẹ́ sọ ẹ́ di millionaire, $500.
Sọ̀rọ̀ ẹ̀ di mílíọ̀nìà pé pọ́n tí fún ẹ ò ní
$500. $500. Ṣẹ́ sí náírà. Ṣẹ́ $500, $500 sí náírà.
Tiẹ̀ ń ṣàdúrà fún lórí burúkú ààrẹ.
Ó yá, tẹ́ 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 sí òpè, ó yá.
Àfọ̀nígbò wa
Nọ́mbà mi. Fi charges sórí ẹ̀. Ó já wèrè. Fi charges sórí ẹ̀.
Ṣé mọ̀ tágọ́?
Tí bàbá yẹn ta, fi charges sórí ẹ̀.
Orí ti gbóná wá.
Fi charges sórí ẹ̀.
Ń dáa fún ẹ, mọ́tò máa pa ẹ́ lójijì.
Jẹ́ kó wọlé, jẹ́ kó wọlé, jẹ́ kó kọ successful, jẹ́ kó kọ successful. Kó lọ tọ́ kọ́ reverse owó.
Mo ṣìyàn ṣe o.
Ẹ̀hẹ́n, ó ti wọlé. Bọ́tà, kó sì bọ́tà.
Ṣé máa tagọ̀?
Olóṣì ọmọ, mo fẹ́ fún ẹ ní $500 kí n sọ ẹ́ di millionaire. Bọ́tà.
Ìyá ti fẹ́ fọ́ orí anybody.